Mo kí àwọn ọmọ Yorùbá pé ẹ kú dédé wòyí, ẹ kú iṣẹ́ àtàárọ̀. Ìní ọjọ́ Ìṣẹ́gun, ẹ ti lọ, ẹ ti bọ̀. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fún yín ní ìṣẹ́gun. Ẹ ní parẹ́ máyé, ìbànújẹ́ ò ní kàn yín, ẹ ní ṣubú darí ayé yín dànù. Ọ̀rọ̀ Yorùbá náà ni mo tún gbédé láàárọ̀ ẹ̀ka tó jọ síra wa létí. Àwa náà ti lọ sókè lọ sódò lénìí lórí ọ̀rọ̀ wa náà ni, lórí òmìnira wa náà ni. Ẹ ti gbóhùn mi lọ́dọ̀ bàbá Gbàgede Ìmọ̀, ẹ ti gbóhùn mi lọ́dọ̀ Ọláyọmí Kòìkí, the White Lion. Mo ní kí tó wá sí wa létí díẹ̀ náà ni, kí tún lu ọ̀rọ̀ Yorùbá gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé ti tèmi tó ní ẹni awífún. Yorùbá ní ọba jẹ́ ó gbọ́ orí ọ̀kẹ́rẹ́ kókókókókó láwò. Ẹni awífún ọba jẹ́ ó gbọ́ orí ọ̀kẹ́rẹ́ kókókókó. Ẹni a ní kó ṣe tó tó lòun ò lè ṣe tó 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 ẹyọ kan la ní ó ṣe. Lójijì ní tó rẹ̀ bẹ̀rẹ̀ sí ń lọ sí bíi 10, bíi 30, bíi 20, bíi 100. Ẹ̀ka lẹ́lẹ́ẹ̀kan sí. Mo kí yín pé ẹ káàsán l'Amẹ́ríkà, ní Canada, níbi gbogbo. Àárọ̀ lẹ́wà ní. Èmi mọ̀ pé àlàáfíà Ọlọ́run yóò máa bá yín gbé. Lákọ̀ọ́kọ́, mo kí yín lórúkọ bàbá wa, bàbá tó ṣe é fi yangàn láwùjọ, Àrólé Awólọ́wọ̀, bàbá tó fẹ́ dá ìran rere tí adániwáyé dá mọ́ ìran Yorùbá tó fẹ́ dá padà. Mo kí yín lórúkọ bàbá yẹn, bàbá Professor Banji Akíntóyè, Àrólé Awólọ́wọ̀. You are welcome, my brother Fasasi Ìdòwú, Shakiru Azeez Abe Apiti. Ṣé Apiti ni? Ẹ má bínú tí n bá pè dáadáa. Mo kí yín lórúkọ Kàkàkí Olódùmarè, wòólì Ọlọ́run alààyè, àyànfẹ́ Ọlọ́run alààyè, ẹni tọ́lọ́run máa ṣe lẹ́sà pé kó wá jíṣẹ́ rere fún ìran Yorùbá. Iná pé ìran yìí, ohun tó lágbára ni, but ó sọ̀rọ̀ ń dà ara ẹ̀ pé tó bá jẹ́ ti ìran mi ni, who am I? Mo ń sọ̀rọ̀ nípa Kàkàkí Olódùmarè, ọmọ yín, Olóyè sí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà Májàsọ́láwà, àyànfẹ́ Olódùmarè. Mo kí yín lórúkọ pé àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Mo fi kíkí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, mo fi kí yín l'Amẹ́ríkà, mo fi kí yín ní Canada, ní London, ní Germany, ní Spain, ní Italy, káàkiri gbogbo àgbáyé níbi tí ọmọ Yorùbá bá wà. Ẹ̀yin ojúlówó ọmọ ọkọ ni, mo kí yín. Olóyè Ìgbòho a máa sọ̀rọ̀ kan. Mo ti ń wá fídíò yẹn látàárọ̀, mi ò rí níbi tó ti mú máìkì dání pé ẹ yé máa tàn wá, ẹ yé máa tàn wá. Ẹ gbọ́, the lot of revelation àti àsọtẹ́lẹ̀ tí Sunday ọmọ Adéyẹmọ ti sọ. Ṣé ẹ mọ̀ pé ó sọ fún wa nígbà kan pé ẹ jẹ́ á dìde, ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ̀yin ọkùnrin Yorùbá, ẹ̀yin abiyamọ Yorùbá, lọ́mọdé lágbà, ẹ jẹ́ á dìde ká gbára wa, pé tí Buhari bá kúrò ń bẹ̀, ìjínigbé ò ní dáwọ́ dúró. Tí Buhari bá kúrò ń bẹ̀, pípa tán pọmọ Yorùbá ò lè dáwọ́ dúró, pé the only thing that can stop kidnapper killing in Yorùbá land ní pé ká ní orílẹ̀-èdè títí wa. Àwọn kan lẹ́nu ẹ̀rùn. Sunday Ìgbòho tún sọ wípé gbogbo wa la mọ̀ pé Ọlọ́run dá ìran Yorùbá, pé everything that belongs to the Yorùbá làwọn Fúlàní kó tẹ́lẹ̀ tó ń fi ìbọn pa ọmọ Yorùbá. Ẹlẹ́nu ẹ̀rùn ni. Ọ̀rọ̀ tí mo wí ṣe àbí ò ṣe o? Ó ṣe májàsọ́lá nípa ọ̀rọ̀.
Yorùbá o, ó ṣe ọmọ Adéyẹmọ ó wí. That is why I call it a prophet of God. Gbogbo ìgbà tá à ń ṣe rally, ẹ lọ máa wo. Mo kí Ọmọlúkà Great Television. Ẹ lọ máa wo, ẹ lọ máa wo àwọn ọ̀rọ̀ tí Sunday ọmọ Adéyẹmọ tó ń sọ nígbà tá à ń ṣe rally káàkiri. Èwo ni ò ti wá sí ìmúṣẹ nù ẹ̀? Èyí tí mo fẹ́ ká dìmú lálẹ́ yìí ni wípé tá a bá tètè gbára wa, tẹ́nìyàn kan bá dé tó bá ní èmi ló kàn ní Yorùbá ní ẹjá dìbò fún ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ kábílẹ̀ kẹ̀sí di ọmọ ẹlòmíì. Sunday Ìgbòho ní kidnapping ò lè dúró, pípa táwọn pọmọ Yorùbá ò lè dúró. Under the government of Bola Ahmed Tinubu, it is over 3,000 the Yorùbá tó ti gbẹ́mí mì lójijì. Under the government of Bola Ahmed Tinubu, a ti lè record ọba mẹ́ta tí ò bá ti ní jù bẹ́ẹ̀ lọ, but we can record three obas tó ti gbẹ́mí mì under the watch of Bola Ahmed Tinubu. It show that Nàìjíríà ti tán. Ọmọ Adéyẹmọ sọ bẹ́ẹ̀, ó ní Yorùbá, ẹ jẹ́ agbára wa kúrò lóko ẹrú. Ọ̀pọ̀ sọ pé náà oko ẹrú kọ́ ni, bóyá business ẹ ti collapse ni. Nínú ọmọ Adéyẹmọ àti ẹ̀yin lẹ́nìí, ta ló sòdodo ọ̀rọ̀? Mo ṣe program kan lánàá, àwọn wòlíì tí wọ́n ríran, and I said to them, ẹ má ríran sọmọ Adéyẹmọ mọ́. Wòlíì gan lọmọ Adéyẹmọ. Ẹni tó bá ń jíṣẹ́ Olódùmarè, Ọlọ́run ọba mi yìí fi ilẹ̀. Àwọn tó pè mí, Bàbá Èkìtì, as a Christian, kò yẹ ká ẹ sọ bẹ́ẹ̀ mọ́. Ṣé ìyẹn ló dé bá wà báyìí nínú táwa yìí? Ọmọlúkà, ṣé òótọ́ ni wọ́n náà kidnap èèyàn lákùrẹ́ lánàá? Wọ́n láwọn ará bíbà ẹ̀ tún jẹ́wọ́ ọmọ ọkọ the parade. Àwọn kan náà tán ní àwọn Boko Haram tó ya bolẹ̀ Yorùbá. Mo rí fídíò kan náà ní Ṣakí tẹ́ ń pariwo, "Ẹ gbà wá o, ẹ gbà wá o." Ìyá ń dọ́là àrókẹ́, you are welcome, mami Ọláyíwọlá Ọmọládùn, you are welcome. Adùn ní gbẹ̀yìn ewúro, adùn ló máa gbẹ̀yìn ayé yẹn ẹ̀ nímọ̀ ìkorò bọ̀tẹ́ ẹja agbára wa kò nínú ìgbèkùn yìí. Tí gbogbo wọn kẹ́yìn síta, ìgbà tó máa dé yẹn máa ń sọ ń gbà àná wa ní irọ́ ni, kò lè ṣẹlẹ̀. Àwọn kan sọ wípé tí Bọ́lá Ahmed bá ti débẹ̀, ó mọ kọ́kọ́rọ́ tó lè fi stop Boko Haram, ó mọ kọ́kọ́rọ́ tó lè fi stop kidnapper, he will perform excellence. Mo sọ fún yín pé lára wọn pè mí lánàá pé, "Ah, Bàbá Èkìtì, ohun gbogbo tí Sunday Igboho dẹ̀ ṣe mọ́ wọn lára." Mo ní dúró náà, mo wá mú fóònù ẹ̀ ló Májàsọ́lá. Ẹni yẹn tó ń bá Májàsọ́lá sọ̀rọ̀ pé, "Bàbá ẹjọ́ ẹ̀ tètè ẹ bá wa jára mọ́ Ìgbòho." Ní ohun tá à ń sọ látijọ́ yìí nìyẹn, ohun tá à ń sọ látijọ́ yìí nìyẹn pé dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè yẹn, má jẹ́ ó jábọ́. Ó ti já àbí ó ti já? Àwa kan sọ fún yín wípé Ọlọ́run Muhammad gbé Sunday Ìgbòho dìde ni. Ẹ jẹ́ lọ sínú ìgbé ayé Mósè. They trained, they brought up Moses under the umbrella of Pharaoh kó lè mọ àlùyọ àti àpàdé. Sunday Igboho was one time a politician. Ọlọ́run màmá kó lọ́bẹ̀ ní to see them, láti mọ àṣírí wọn. It showed them that these people, they are wicked. Kí ló dé tí ènìyàn kan pèrè ní àgbà òṣèlú nílẹ̀ Yorùbá tẹ́ pọmọ Yorùbá tí ò tiẹ̀ túnú kan lára wọn? Àwọn tí ń dúró ti aláìsàn nílé ìwòsàn tó ń béèrè percent pé ẹ má worry, ẹni tára ẹ̀ ò dá yìí máa dúró tì í, kí ló máa jẹ́ èrè ti tèmi? Ẹgbẹ́, ṣé wọ́n ń ṣàánú wa ni? Ọlámídé Ayọ̀mí, you are welcome. Brahima Adéwálé, you are welcome, sir. Bíóyè Kasi, you are welcome. Ṣé wọ́n ń ṣàánú wa ni? Olóṣèlú wo Lẹ́lẹ̀ rí pé gẹ́gẹ́ bí Fáyọ̀ṣe ń tó fi bayé wọn jẹ́ lẹ́kìtì ni ẹ, gómìnà mẹ̀kúnnù, ọ̀rẹ́ mẹ̀kúnnù, ọ̀rẹ́ mẹ̀kúnnù, ọ̀rẹ́ mẹ̀kúnnù ní, ọ̀rẹ́ mẹ̀kúnnù ní o, ọ̀rẹ́ mẹ̀kúnnù ní. Àbúrò ẹ̀ fún ara ẹ̀ ló sọ wípé Fáyọ̀ṣe ẹ̀gbọ́n mi o, ògbólógbò olè ni. Isaac tẹ́bí tẹ̀lé ẹni tó bá mi sọ̀rọ̀ lánàá, ó ní gómìnà Èkìtì tó wà níbẹ̀, ó ló ń ja kíní kan olè lọ́wọ́. They are not ready and I don't blame them. They may have intention to do good, but the mentality and the political arrangement of Nigeria will not allow them. That is why you see them wicked every blessed day. Ṣé Ìgbòho sọ fún wa ni pé ẹja agbára wa, pé inú ìgbèkùn rèé? The Yorùbás, let me say congratulations fún àwa elétí ikú tó wà nílé tán bá wí tán, ọ̀rọ̀ wa dàbí òròmọdìyẹ tá a fẹ́ gbà lọ́wọ́ ọkú tó níwọ̀n jẹ́ kó ń lọ sórí ààtàn lọ́jẹ̀. Congratulations for the Yorùbá at home. Another group, Boko Haram group, àwọn eléyìí gan máa gbóná ju Boko Haram lọ. Wọ́n ti jáde síta. Very soon we should be starting to be welcome them at Yorùbá land. Wọ́n ṣé Sunday Igboho sọ ni orúkọ wo lẹ́ẹ̀ pé ìgbà kan ní àwọn olóṣèlú ló ń ṣiṣẹ́ fún. Ó dẹ̀ ń sọ fún yín pé ẹ já dìde kágbára wa, these people have mission. Ó tún sọ, ó ní àwọn bàbá wa tẹ́ ń pèlè tá ń wò tẹ́ pẹ̀lú àwọn lágbàgbà olóṣèlú yẹn, ó ní àwọn Fúlàní ti á ń kọ̀bù ọwọ́ wọn, wọ́n ti fi owó, wọ́n ti fi gba òdodo lẹ́nu wọn. Àwa la máa jà fúnra wọn. I can call Sunday Igboho a second prophet tí Ọlọ́run ọba mìíràn sí ilẹ̀ Yorùbá. You remember Awólọ́wọ̀, Bàbá Awólọ́wọ̀, that said that ọmọ tálákà tẹ́ ẹ kọ̀ lẹ́nìí, that you did not train, they will not allow your children to enjoy the looting you are looting. Irú àwọn ọmọ tálákà tákọ̀ tí wọ́n train rí, a dẹ̀ máa fojú wọn rí mọ̀ bò. Another word of prophet tí Awólọ́wọ̀ sọ, Awólọ́wọ̀ sọ pé a leader that cannot develop our own community is not what to be called a leader. Ó ṣe àbí ó ṣe? Ọlọ́run tí wàá gbé Sunday Igboho dìde, ìyẹn wọn ń pariwo fún wa, freedom, freedom, freedom. Àwọn wọ̀nyí ń tàn wá ní ẹyẹ jẹ́ ń tàn wá mọ̀. Let us stand up for our freedom. Let us stand, let us stand up. We can fight, we can do it, we can succeed. Orúkọ wo lẹ́ẹ̀ pé ọ̀rọ̀ wo ni Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà, wòlíì Sunday Adéyẹmọ Ìgbòho ṣà, ọ̀rọ̀ wo ló ti sọ tí ò wá sí ìmúṣẹ lọ́wọ́lọ́wọ́? Kókó ọ̀rọ̀ kan tí mo ní ẹja dìmú lálẹ́ yìí tó sọ fún wa wípé tí Buhari bá lọ tán, if you refuse to fight for our freedom, kìlìkìlì yẹn ò lè stop, kidnapper kidnapper ò lè stop. Ṣé ó ti stop? Wọ́n náà tó operate lẹ́yìn Àkúrẹ́ lánàá sẹ́yìn. Ohun gbogbo ládàániwáyé ti fi hàn Sunday Igboho, but n tó dùn mí, wọ́n ní àwọn kan wà ní island, wọ́n náà sọ pé I don't want to talk about them. Àwọn adélóyìnbó sọ lẹ́nu nìyẹn tí wọn ò ní ìran rere, àwọn tí wọn ò jẹ́ nǹkan kan tọ́lọ́dún tó mọ̀ wọ́n, that they have opportunity, wọ́n rò pé ọwọ́ wọn ti tẹ̀ ẹ́. That is why náà fi gbàgbé orísun wọn. What about àwa tá à ń fojú fínà? What about àwa tó jẹ́ pé ojoojúmọ́ ní Nàìjíríà ń gbá wa ní kùmọ̀ lórí gbó gbó, tá a dẹ̀ mọ̀ pé millions of Tinubu cannot stop kidnapping, millions of Tinubu cannot stop Boko Haram, because the Boko Haram have the backup of their own leaders, the Fulani leaders. They want to use Boko Haram and the kidnapper to paralyze the Yorubas. Gbogbo ẹ̀ lọ́mọ Adéyẹmọ sọ.
Pé ẹ wo ìbọn tó wà lọ́wọ́ àwọn Boko Haram, ṣé àwọn yẹn ní owó to do it, to buy it? No, àwọn bàbá wọn ló wà lẹ́yìn wọn. Ó tún pariwo pé ẹ̀yin bàbá yẹn dìde, we don't need money, we the Yorùbá, we don't need money. Only most especially me, Sunday Igboho Òòṣà, I don't need money, but we need your backup as a father. Kí làwọn bàbá wa fi dá lóhùn? Àní wòlíì Ọlọ́run alààyè ní Sunday Igboho, the second prophet tí Ọlọ́run ọba mìíràn sí ilẹ̀ Yorùbá. Olúṣẹ́gun Ọbásanjọ́ òun ni ò jẹ́ kí wòlíì àkọ́kọ́ ríṣẹ́ ìyanu yẹn jẹ́ fún ìran Yorùbá. Ṣé àwa tó fẹ́ jíṣẹ́ fún lóde òní? We will not allow Sunday Igboho again to deliver the message of God to us. That is why mo sọ ẹ àwọn wòlíì tó ríran, ẹ fi Sunday Igboho lọ́rùn lẹ̀. Ìran tó yẹ kẹ́ máa rí ń sìn ni wípé how to deliver the Yorùbá land. Ìwọ tó sì ń gbé lọ sóti odò lọ́wẹ̀ káre, ògo ayé ló ń wẹ̀ dànù. Wàá wẹ̀, wàá funfun àdẹ́dẹ̀ òdìdè, ìyá yẹ ò ní tán. Wọ́n ní tó bá ti wẹ̀wẹ̀ ọjọ́ 7, tó wẹ̀wẹ̀ oṣù 6, iṣẹ́ máa dé lórílẹ̀‐èdè tí ò sí company mọ́, lórílẹ̀‐èdè tí company tó wà ń bẹ̀ tó ti ń kẹ́rù wọn, ó di Ghana wò, ó di Togo wò. Wọ́n wá ní kí wọ́n máa wẹṣẹ́ káàkiri, wàá ríṣẹ́. Ṣèbí tíṣẹ́ bá wà lẹ́ni lọ́ṣẹ́ máa jí, lọ́ṣẹ́ máa jí ṣiṣẹ́. Wọ́n ní kó lọ sórí òkè níbi tí àpáta bá ti gbóná, kó dàyàdé, kó máa gbọ́ iṣẹ́ mi dé. Òfo unto the Yorùbá land tó bá ní deliverance. Oko tó yẹ kí gbogbo àwọn wòlíì yẹn máa rán nìyẹn. Eré Sunday Igboho ni, Sunday Igboho ni, Sunday Igboho ni, Sunday Igboho ni. Bàbá Pásítọ̀ Adébáyọ̀ ló sọ fún wa wípé Sunday Igboho ìránṣẹ́ Ọlọ́run ni. The majority of you think that ó dìgbà tẹ́nìyàn kan bá dá ṣọ́ọ̀ṣì lẹ̀, tó dúró, tó ń dúró lórí pulpit, tó náà máa ooo ṣírabarabara boroborobo kókóró kókókókókó wàrà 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 to know that he's a prophet of God, you are wrong. Ọ̀rọ̀ wo ni Sunday ọmọdé yẹn sọ tí ò ṣẹ́ mọ́ wa lára náà? Ọ̀rọ̀ wo? Mo rí àwọn ṣàkítọ́ jáwé dání, ẹ gbà wá o, ẹ bá wa pé Sunday Igboho. Ọ̀rọ̀ wo ni Sunday ọmọdé yẹn sọ tí ò ṣe pé ẹja dìde kágbára wa this time around, that is the only way. Irọ́, ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kábílẹ̀ kẹ̀sídìí ọmọ ẹlòmíràn, ariwo ẹ̀lẹ́ pa káàkiri. Wẹ́dọ̀nù, ṣé ìdí yín sì yọ? Ṣé ó sì gbàlẹ̀kẹ̀ dúró? Bomb bastard, àwọn ọ̀sìnwó ènìyàn, àwọn tó ní kán ṣe tó tẹ́ni wọn ò lè ṣe tó tó tó. Ojú wa ti wá ń ja báyìí, ojú wa ti wá ń ja. Mo ti pẹ́ tí mo ti ń sọ, ọmọdé yẹmọ náà sọ pé all these people tẹ́ ń tẹ̀lé lẹ́yìn, tẹ́ ń dìbò yìí, tẹ́ bá ti make tó fẹ́ make, ó di wọ̀ lamẹ́ríkà, ó di wọ̀ ní lọ́dọ̀, ó ti wọ̀ ní Canada, ẹ̀yin lẹ́ tí wọ́n máa jìyà o. Ẹ ti ẹ̀já bira wa léèrè lára ọ̀rọ̀ tọ́mọdé yẹmọ sọ ni pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀já ńlá kíyèsí, gómìnà mélòó làwọn kidnapper ti jí gbé rí? Is not àbí wọ́n rìn? Gómìnà mélòó làwọn agbénipa ti gbé tẹ́tí pa? Àwa kọ́mọ́mà náà ni, àwa tá a lè má rìn lọ́nà Ìbàdàn express road. Àwọn tó ṣe tó di extend tá bá fẹ́, tí gómìnà mi bá fẹ́ gbéra láti Àbújá, láti Èkìtì lọ sí Àbújá, helicopter ni ó gbé. Àwa náà rè tán ní ká gbára wa kó nínú ìgbèkùn tẹ́ ẹ nínú. Sunday Igboho sì sọ pé ó ní they have already paralyzed all the Yorùbá political leaders.
Ẹ ti gbàgbé ńgbà tí Sanwó-Olú sọ̀rọ̀ gẹ́gẹ́ bí gómìnà l'Ékòó, tí ọmọ sergeant kan láti Àbújá sọ pé, "No, the order came from above." Àlàyé mi gbẹnu ẹ dákẹ́. Koiki International, you're welcome, sir. Pé àlàyé mi dákẹ́, ṣé wọn àdákẹ́ ni? Àló sì ń rìn wá ni. Ṣùgbọ́n mo rọ̀ wá lálẹ́ yìí kí ẹ̀yin àgbààgbà láàárín wa àtẹ̀yin ìyá wa, ẹ ti ẹ̀sùn bóyá tí ọwọ́ yín méjèèjì bá wà ní ìpàkọ́ yín, you will be able to flash back everything that Sunday Igboho tó ti sọ síta about freedom. A lè mọ̀ pé lóòótọ́ lódodo, we can do it. A mọ̀ pé lótìtọ́ lótìtọ́, dùgbẹ̀dùgbẹ̀ yóò gbẹ́dọ̀ já. Gbogbo ń ta tẹ̀sí rí ìrì àṣà ni another group nana. Mo fẹ́ ṣòwò ẹ̀ fún yín ni o. Ẹ àwọn ọmọ Sunday Igboho yìí, wọ́n ń parọ́ yẹ wòlíì títí wà wọ́n ń parọ́, so àwa ọmọ wòlíì náà ò gbẹ́dọ̀ parọ́. Mo fẹ́ ṣòwò ẹ̀ fún yín ni o, kẹ́rì pé ẹ tí ì rí nǹkan kan. We never see anything and we don't want to see anything. That is why we are shouting. Màá ṣe ní ṣe ti rí, ṣe ń wò, ṣe ti rí. Ẹ̀jẹ̀ nǹkan tó wà ń bẹ̀. SDSS operative warning citizen to prepare for war as new terrorist group from Niger and Mali invade Nigeria. Ibo nọ́mbọ̀ ilẹ̀ Yorùbá ni, because wọ́n ti ṣàṣeyọrí ní north, wọ́n ti gbàjọba north. They are not the owner, wọ́n ti gbàjọba ẹ̀. The next target, Yorùbá land. Ẹ má gbàgbé ọ̀rọ̀ tí mo ti máa sọ láti bí ọ̀sẹ̀ bíi 3 sẹ́yìn wípé kí ni àwọn ọ̀dọ́ Fúlàní wa nílẹ̀ Yorùbá tó fi ń bolẹ̀ Yorùbá tẹ́lẹ̀, àwọn títàkà ipò wọn bá tún fẹ́ ẹ̀ rano Dangote tẹ́lẹ̀, ẹ̀rí wọn lórí wọn báyìí tá máa bọ̀ yáá ní nísàlẹ̀ ń bíbà yìí. They have mission, but our leaders, what they are expecting, brown envelope, national cake tí ó máa sápá wọn lórí. It is better to flash back, ká wá wò lóòótọ́ àti lódodo, lóòótọ́ àti lódodo. We need freedom. We must stand up for our freedom. Màmá kẹ́kọ̀ọ́ mi ní ẹ bàbá Èkìtì, kí ní Ọ̀jájá, ṣé Ọ̀jájá mọ̀ ní àbíkílẹ̀ pé tó wà lẹ́àkúrẹ́, ó tiẹ̀ sọ̀rọ̀ nípa ẹ̀ dáyà kò ní part. When you no have freedom, ó lè rìn bó ṣe wù ẹ́. Táwọn yẹn bá gbalẹ̀ wa lẹ́nìí, that Ọ̀jájá will turn to another Fulani property. Ẹ rí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni. Who control it today? The Fulanis, the Fulanis. Ọ̀jájá supermarket, Ọ̀jájá park, nínú oko ẹrú tí wọ́n bá dẹ̀ capture wa tẹ́lẹ̀ ní, they become the managing director, chief executive officer, CEO, CMM, C. Ẹ̀ẹ́kẹ̀dẹ̀ máa rí ọmọ Yorùbá tí wọ́n máa dúró gẹ́gẹ́ bí driver, gẹ́gẹ́ bí cleaner, gẹ́gẹ́ bí messenger mẹ́ni sí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, UI nìbàdàn kọ́, USA belong to the Yorubas, but today, who control it? The Fulanis. Yoruba, we need freedom. We need our freedom. Ẹ jẹ́ n wá bi wá léèrè ìbéèrè tẹ́mi wá bi yín. Àwọn àgbààgbà tó bá wà nílé oníkálukú wa, ká lọ máa bi wọ́n léèrè. Àbí Ọlọ́run dá wa ká wá ṣerú Fúlàní ni? Ìbéèrè ni. Ṣé Ọlọ́run dá wa ká wá ṣerú Fúlàní ni? Torí pé wọ́n sin wa nígbẹ́rẹ́ ìpàkọ́, wọ́n sin wa nígbẹ́rẹ́ ìpàkọ́. Àìmọye àwọn ànábì, àìmọye àwọn sàábé, àìmọye àwọn prophet, àìmọye wọn tí Ọlọ́run ti rán sí ilẹ̀ Yorùbá tó ń sin wa nígbẹ́rẹ́ ìpàkọ́ pé we are in bondage, we are in oko slave, we are nothing in this country, we must have our own freedom. Ṣe là ń gbọ́n gbogbo ẹ̀ nù létí wa? Ó ti wá dé bá wa báyìí o. Yorùbá ní pé kì í dé bá ní káyẹrí.
Gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ sọ pé Tinubu will do something, ó ti ń do ẹ̀ lọ́wọ́ o. Is do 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 now, do you do. Tinubu ti ń do ẹ̀ lọ́wọ́. Ẹ tí ti gbọ́, òun náà ti tún dọ́gbọ́n campaign fọ́mọ ẹ̀ kọ́mọ ẹ̀ ó di gómìnà Lagos State. They turn it to a family property, family empire. Ìwọ àtèmi ọmọ kò níran, a máa jìyà. Wọ́n dẹ̀ ní ká fight for our freedom, kí tomorrow wa kó lè ní settlement, but we say no. Ohun gbogbo tí Sunday ọmọ Adéyẹmọ sọ, ó ṣe àbí ò ṣe? Ìyá mi olókoṣe Abigail, yóò dára fún yín, ojú òní tì yín. Akimu arówó jọbẹ àgbàdá ìfokòtò eré ayé gbogbo yóò ní fòyín lò. Ó ṣe àbí ò ṣe? Ẹkàn dédé, ẹkàn rán mi létí ọ̀rọ̀ kan tí ọmọ Adéyẹmọ sọ tí ò wá sí ìmúṣẹ lénìí. Wọ́n gbowó wá fún òyìnbí, orí jẹ́ tiẹ̀. Ó ní ẹjẹ́ àjà fún òmìnira wa. A máa sọ pé a ní mi ò lọ́mọ ní Nàìjíríà, mi ò lọ́mọ tán lè jí gbé, mi ò ní aya tán lè jí gbé, bọ orísun mi ní Yorùbá, ẹjẹ́ agbára wa. Ló fi mo forí yẹ sí sẹ́nu gbà pé ẹyẹ máa tàn wá, ẹyẹ máa tàn wá. Ṣùgbọ́n Yorùbá sọ wípé ẹ̀tàn yẹn gan la fẹ́ jọ̀ ọ́, ẹ̀tàn yẹn la fẹ́ jọ̀ ọ́. Ìgbòho fi wálẹ̀, ẹ̀tàn yẹn la fẹ́ jọ̀ ọ́. Now, ẹ̀tàn tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ ńgbà tẹ́tẹ̀ yẹn wá ń fìyà jẹ yín sí, ẹ wá ń pariwo síta. Ọ̀rẹ́ mi tí mo ló bá mi sọ̀rọ̀ lánàá, ó tún pè mí lẹ́nu, ó ní à báàgì rice 125, níbo là ń lọ? Mú ní àti ìrìn kankan, ṣe bẹ̀rẹ̀ ni, àṣẹ bẹ̀rẹ̀ ni, because ọmọ tá a bá ń báwí tí ń warùn kì yóò parun lójijì ni. Èmi ò gbàdúrà ká parun, ṣùgbọ́n ẹ wò ó, ẹ gbé yẹ̀ wò. Ṣé lóòótọ́ gbogbo ohun tí Sunday Ìgbòho sọ, ṣé gbogbo ẹ̀ ló ti ń ṣe? Ṣé lóòótọ́ ẹni tó ní ká gbára wa kúrò nínú ìgbèkùn Fúlàní, ṣé òun ló parọ́ fún wa? Àbí àwọn tó sọ wípé we must restructure this country, restructuring tó ti pariwo over 75 years ago tí ò mú kankan jáde síta, tó jẹ́ wípé ìjẹun àgbà wọn ni? This our current president is among of those people who started shouting, "We must restructure this country. 1999 constitution is a fraud. We need police security." Ó mọ̀ débẹ̀ ń sì kò mọ̀ sọ fún tẹ̀ mọ́. Bàbá oníbàbá, ó ra ọkọ̀ ojú omi fún ara ìdánwò, ó ra plane tuntun, ó tún ra mọ́tò fún ara ẹ̀. Ó wá wo àwọn senator àtàwọn rep yẹn kó má bàa yọ lẹ́nu, ó fi 150 million car, ó fi cover ẹnu wọn. Ìdílé tí bá ti ń yá owó, tí wọ́n bá fẹ́ tọ̀, wọ́n á yá owó. Tí wọ́n bá fẹ́ yàgbẹ́, wọ́n á yá owó. Tí wọ́n bá fẹ́ ṣu, wọ́n á yá owó. Wọ́n bá fẹ́ wúkọ́ lásán, wọ́n á yá owó ni. Irú ìdílé bẹ́ẹ̀ lálàáfíà. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Nàìjíríà. Ọmọ Adéyẹmọ ti sọ lánàá. Ohun gbogbo tí ọmọ Adéyẹmọ wí tó sọ, ó ṣe mọ́ wa lára, but opportunity ṣì wà, àyè ṣì wà. Òun ló jẹ́ kí n fi ọ̀rọ̀ Yorùbá wé igi. Igi ẹran tí igi ẹ tí àpòmọ́ wà lórí ẹ, pé tá a bá gé àpòmọ́ yẹ kúrò lórí igi ẹ, igi yẹn máa lálàáfíà. Tí Yorùbá bá bọ́ kúrò nínú Nàìjíríà, làlàáfíà wá dé. Àwọn wòlíì gidi tí Ọlọ́run rán, tí Ọlọ́run yà, tí Ọlọ́run dìídì ṣe lógo, wọ́n ń sọ fún wa wípé Nàìjíríà ti tán, pé this country has finished, pé don't call Nigeria a country again, pé until tí Yorùbá bá kúrò Mẹ́ka tó rí ògo wa lò. Èmi á máa sọ fún yín pé Nàìjíríà, ìlú àríre má ṣe ni. Nàìjíríà, ìlú àríre má ṣe. Àwádẹ̀rẹ́ ọmọ ajíṣe rere tí ń fọlá re ni, tí ń fọlá ṣọ̀ṣọ́ tó ọmọ ajífọlá ṣeré, ajífọlá ṣọ̀ṣọ́, ajíṣe rere, tó bá fẹ́ ṣe rere, ó gbẹ́dọ̀ kúrò nínú ìlú àríre má ṣe. Yorùbá, we must leave Nigeria. Mọ́ a tún máa sọ pé our forefathers, they are not in Nigeria. Ìgbòho náà sọ bẹ́ẹ̀ pé kí la fẹ́ kú.
Fún nínú Nàìjíríà pé what is our gain? Oore wo ní Nàìjíríà ṣe fún wa? This is time for me and you to flash back. Ẹ lọ máa wo àwọn fídíò ìgbà tó ọmọkùnrin yẹn ń sọ̀rọ̀ níjọ́ àná. Ẹ ló ti lè sọ̀rọ̀ jù, ó ti lè sọ̀rọ̀ jù, he talk too much, he talk too much, he talk too much. Ẹ dẹ̀ gbàgbé pé ẹyẹ òdédé bà lórùlé, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́. Ọ̀rọ̀ Bíbélì kan, ó ní nípa gbígbọ́ ní ìgbàgbọ́ tí ń wá. Ẹkọ̀ ẹlẹ́ẹ̀gbọ́ràn. Ọmọ Yorùbá, àwa tá a wà lé ní o, ẹ̀ẹ́dì ayé wa lóde, àwa tá a bá ti léèyàn nílò òyìnbó adáràn. And the Nigeria still call themselves giant of Africa. Gbèsè wọn ti wọ 100 and something trillion. Kí ni wọ́n fi gbogbo owó yẹn ṣe? Àpapín. This is time for me and you to wake up, ká jí lójú oorun wa. This is time for me and you ká sọnù, ká má bàa sọnù. This is time for me and you ká jà fún òmìnira wa, ká má bàa dẹrú Fúlàní. Èyí tí gbogbo ọmọ Adéyẹmọ sọ, ó ti ń ṣe mọ́ wa lára. Èyí tó sọ tí adániwáyé fi sí lẹ́nu kó sọ nípa Nàìjíríà, èwo ni ò ṣe ń bẹ̀? It is for me and you to think twice. Olóyìnbó máa sọ wípé it is better that you think before you do it or you do it and think. Káàró ká tó ṣe ó mọ̀ sànjú ká ṣe tán ká ṣe máa rò lọ. It is time for me and you to say no to Nigeria. Ohun gbogbo, ẹni tí ò bá gbọ́ nǹkan kan, wọ́n á ní kò gbọ́, òun ló jẹ́ kó wọnú ìgbèkùn. Tó bá jẹ́ pé ó mọ̀ ní ìbá ti gbégbèsè. A ti ń gbọ́ more than 4 years láti 2019. Àrò tó bá gbọ́n, ogun yìí ka mọ́ lù ú. Ìjọ tó bá ti gbọ́ wípé ogun èní ọjọ́ Tuesday, pé next week dùgbẹ̀dùgbẹ̀gbẹ̀ kan máa já, bó bá jẹ́ orú time ló gbọ́, time ló ti dára, máa fìdíwọ́ lọ díẹ̀díẹ̀, a máa fìdíwọ́ lọ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀, ó díẹ̀díẹ̀. Ó wọ́ láti sùúrù lérè kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, owó dédé onípàánù kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, owó dé Ọjọ́ta, owó dé Màgódò, owó kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, awọ́ kọjá Rìdíìmù, kó ogun tó dé, ó ti fìdíwọ́ dànù. Lẹ́ni tó lẹ́sẹ̀ méjèèjì pé à ṣé ó yìí di next week, ó yìí di next week, bí àǹtí máṣáná sí mọ́tò báyìí, máa gba onípànà jáde sí kíní kankan. By the time tó bá máa di débi Anthony yẹ, ogun àwa kà mọ́. Àrò tó bá gbọ́n, ogun kà mọ́. Ọmọ tó bá dẹ̀ gbọ́ràn kì í jì sí kòtò. This is time Yorùbá àti gbọ́, there is no solution in Nigeria anymore. There is no solution. Tọ́mọ sọ fún mi pé solution ń bọ̀, irọ́ náà ń pa, wọ́n fẹ́ pa, wọ́n fẹ́ pín ní. There is no solution in Nigeria again. This is time for me and you láti pack ẹrù wa pia pé we are no more in Nigeria. The only thing that Nigeria gbé dání báyìí tó fẹ́ máa fi ṣe gift fún àwọn èèyàn, òun ni ikú, àrùn, and I don't want my Yoruba people to partake in it. Let us stand up for our freedom. Ẹ lọ máa gbọ́ gbogbo àwọn audio tí Sunday Igboho ti ṣe. Ẹ lọ máa gbọ́ gbogbo ọ̀rọ̀ tí bàbá Professor Banji Akíntóyè ti sọ. Èwo náà ti sọ ń bẹ̀ tí ò ti wá sí ìmúṣẹ pé Nàìjíríà ò lè work mọ́? Bọ́lá Ahmed wa tó sọ wípé ẹ fún mi lọ́sẹ̀ 3, ẹ fún mi lóṣù 3, ẹ kàkà kó mọ̀ ọ̀rọ̀ lára kó rọ̀ lọ́ra lára ọmọ ìyá àjẹ́ ṣe ní mọ̀ kó fi gbogbo ọmọ ẹ̀ ń bí obìnrin jọ. Kàkà kéwé àgbọn Nàìjíríà ó dẹ̀ ṣe ló ń lé sí. Solution sí nínú Nàìjíríà mọ́ o, kò sí. Wọ́n ti wá sọ di business empire lọ́bẹ̀, kó jẹ́ títí ẹ̀, kó get out. So we that know pé a fẹ́ rí ilé ayé gbé, we that know as a Yorùbá man pé à ń ṣe àsìníwáyé, à ń ṣerú Fúlàní, this is time for me and you to fight for our freedom.
Ọlọ́run máa mú àrùn Sunday Igboho sí wa ni o as a prophet. It is time for us to say no to Nigeria, say no to Nigeria and embrace the Yoruba freedom. We must be independent. Another last tẹ́ máa fi mọ̀ wípé there is no solution in Nigeria. Far, far back, Tinubu said that he did not believe in one Nigeria. But today, Tinubu now believe in one Nigeria because he need power. He want to enjoy power. Tinubu that said that the Yoruba must not have freedom, go to Saudi Arabia, campaign for another person freedom. Ohun rere kan ò lè jáde nínú Nàìjíríà o. Ẹ fi èyí kọ́gbọ́n, ọ̀rọ̀ ìjìnlẹ̀ látòrí ìtẹ́ Olódùmarè. Ẹ wá rántí àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ tí Ọlọ́run ọba mi ti fẹnu Sunday Adéyẹmọ sọ síta fún wa. Mi ò ní ẹ gbàgbọ́, ṣùgbọ́n I want you to meditate on it pé ṣé lóòótọ́ kò sí àlàáfíà kankan mọ́ ní Nàìjíríà? Pé lóòótọ́ Nàìjíríà ò lè so èso rere rárá rárá? Ẹ̀yin náà wá gbé wo ńgbà tẹ́ bá gbọ́ ọ̀rọ̀ yẹn, ẹ wá gbé wọnú what is happening in Nigeria today, that I see army officer, the soldier, tó ń na ọmọbìnrin nígbà tẹ́nìyàn bá ń bẹ ẹgbẹ́ ìjà. Yorùbá, wake up. This is time for the Yorùbá to fight for our freedom. God bless you. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ má gbàgbé to subscribe for my YouTube channel, Baba Ekiti TV, and my program We Need Your Help. Lójoojúmọ́ lèmi rìn kiri. Àwọn kan ní mò ń rìn kiri bí onígbóná, but mo mọ̀ pé àríyé lájọ máa rìn. Orílẹ̀-èdè Yorùbá yẹn dẹ̀ máa ṣojú wa, a ní kú sọ̀nà bí èéfín. But ju gbogbo ẹ lọ, I want you to know, àìgbẹ́dọ̀ má ṣe ní freedom wa yìí. We must not jogún ogun Fúlàní ńlẹ̀ di àwọn ọmọ wa. We must not allow our unborn children ká máa gbé wa ṣépè lọ́jọ́ ọ̀la pé kí là ń wò tí Fúlàní fi gba gbogbo ilẹ̀ wa? Kí là ń wò tí àwa fi wá jogún ẹrú, táwa fi wá di ẹrú wọn? Say no to Nigeria, embrace Yoruba freedom, and God will honour you. God bless you.
Yìí náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.